Father rẹ̀, Ìjẹ̀bú nílé mother rẹ̀, Ìlọ́tì nílé father rẹ̀, Ìjẹ̀bú nílé mother rẹ̀. Ìjẹ̀bú nílé father rẹ̀, Ìjẹ̀bú nílé mother rẹ̀, Ìlọ́tì nílé father rẹ̀, Ìjẹ̀bú nílé mother rẹ̀. Yéyéyé o, Àdùkẹ́ tún ti dé bí mo ti ń dé o. Lónìí mo rí ibà fọlọ́run ọba, ọba tó dá Ọlálékan sí dọjọ́ òní náà. Ó máa ṣàmọ́dúnmọ́dún o. Ọdún owó, ọdún ọlá, ọdún bùkún ló máa máa bá wọn ṣe. Lọ́lá aláwùrà bí àdáni tí kì í gbàgbé ni. Ọlámilékan o, àwọ̀ ẹlẹ́wà rẹ̀ ló pè mí sórí àgọ́. Ọlá ìtàn o, àwẹ̀rọ ló ní mọ́ kí ọ. Ọdún orógbó agbó fún ọ, ọdún àwùsálẹ̀ tẹ̀ǹtẹ̀ lórí àtẹ. Bèbí iwájú lọ mú gbé láyà obìnrin, iwájú lójúgun ń gbé, iwájú iwájú ló mọ̀ ń lọ onírẹ̀yìn. Ọlá mi ń lẹ́ẹ̀kan, ọlá rẹ̀ ọmọ ń lẹ́ẹ̀kan sí nínú ọdún tuntun. Sulaimọ́nà Maito ọmọ Kazeem, dákúnjẹ́ mọ̀fẹ́ yírẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ kan. Ẹ̀yin ní Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà, ẹ̀yin lọ́mọ olówó sẹ̀ǹbáyé kọ́wọ́ kúkú sí tó gbòde kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ. Ìran Ìjẹ̀bú nínáwó dọ̀là kẹyìn kó tó dé. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́yìn kùdí àjẹwìrè òsàjẹ́ dàbí onílé yìí ni wọ́n fi ń pẹ́ ìtọ́ jẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ jẹ̀bú owó, igbá jẹ̀bú owó, dúdú jẹ̀bú owó, gíga jẹ̀bú owó, mo ní sísanra jẹ̀bú owó, tírìn jẹ̀bú owó. Gbogbo èèyàn tí mo mọ̀ nílùú bàbá tó bí ọlọ́mọ, gbogbo wọn ni wọ́n dàbí ẹgbàrá oko. Ọlálẹ́kan o, Ájì Sulaimọ́nà Maito, onílọ́jọ́ bí ìyá ìyàwó rẹ̀ Fọláṣadé Àmọ̀kẹ́, mo kí o kó gbó kó o tọ́ mọ̀mọ́ kó o fọwọ́ rẹ mẹ́wàá wá kó o fi gbọ́mọ jó kó o mọ́mọ́ ṣe mọ́ sàré ọmọ. Mo ní awọ́ ẹlẹ́wà rẹ náà ní ìfẹ́ rẹ, súwìtàtì rẹ, èyí mẹ́nugun àpọ̀nbẹ́pọ̀ rẹ, òrékè ẹlẹ́wà rẹ ni lóní bá mi kí ìfẹ́ mi, ayọ̀ mi, Ájì Sulaimọ́nà Maito, kò pẹ́ kó tẹ́lẹ̀ yí pẹ́ lọ́la àwọn bàbá tó bí bàbá rẹ lọ́mọ. Mo ní tó o bá mọ̀ mi sẹ́ ògbóhùn lẹ́nu mi, àgbèsè tá a gbérelé àlùkọ́sẹ̀ tó rẹ̀ kó o sùn. Mo lẹ́mi lọ máa sunkún gbàdé o, ọmọọba ni mí o. Mo ní nílé bàbá tó bí mi lọ́mọ, ọmọ àtàbí ẹni tá a kò tó ní wá. Ájì